Ó mà ṣe o, Mohbad olórin hip hop jáde láyé. Inú ìbànújẹ́ tí kò ṣeé fẹnu sọ làwọn olólùfẹ́ àti mọ̀lẹ́bí ọmọkùnrin olórin tàkasúfèé ilé wa ní Ìléríolúwà Ọládìméjì Alọ́ba tí gbogbo èèyàn tún mọ̀ sí Mohbad wà báyìí pẹ̀lú bí wọ́n ṣe ṣàdédé gbọ́ ìròyìn ikú rẹ̀ lójijì. Ìdí ikú ọmọkùnrin tó ti fìgbà kan wà lẹ́yìn Naira Marley tí òun náà máa ń pera rẹ̀ ní Marlians yẹn ni ẹnikẹ́ni kò tí ì lè fi múlẹ̀ báyìí pẹ̀lú bó ṣe dágbére fáyé lẹ́ni ọdún 27. Báwọn kan ṣe ń sọ pé àìsàn ẹ̀jẹ̀ ríru ló pa á, làwọn kan sọ pé etí ló ń dùn ún, àti pé etí ọ̀hún ló gbé lọ sí ọsibítù tí wọ́n sì fún un lábẹ́rẹ́. Kò sì ju 30 ìṣẹ́jú lọ lẹ́yìn eléyìí tí olórin táwọn èèyàn fẹ́ràn dáadáa náà jáde láyé. Àgbọ́sọgbánù ní ikú ọmọkùnrin náà. Ọ̀pọ̀lọpọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ ni kò sì lè gbàgbọ́ pé ẹni tó wà lóde tó kọrin lọ́jọ́ Àìkú Sunday ọjọ́ kẹwàá oṣù kẹsàn-án yìí ti yá dágbére fáyé bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹgbẹ́ rẹ̀ àti àwọn gbajúgbajà olórin bíi Wizkid, Davido àti àwọn adẹ́rìn-pòṣónú gbogbo ni wọ́n ti fi àwòrán rẹ̀ sójú òpó Twitter wọn tí wọ́n sì kọ síbẹ̀ pé "Sùn re o, a máa ṣe àfẹ́rí rẹ Mohbad." Ọmọkùnrin olórin yìí ló máa ń dá àṣà tó gbòde kan báyìí pé KPK kò pọ̀kẹ̀, KPK ó pọ̀ pa. Ọ̀rẹ́ rẹ̀ kan Samora fi ìyàlẹ́nu nípa ikú rẹ̀ hàn sójú òpó Twitter rẹ̀ báyìí pé Mohbad, ṣebí èmi àti ẹ̀ ṣèpàdé nígboro láìpẹ́ yìí tí a jọ sọ̀rọ̀ papọ̀, ó yẹ ká jọ máa ṣe pọ̀ ní o. Fídíò tí a jọ ṣe náà ṣì wà lọ́wọ́ mi kẹ, àbí mi ò mọ ohun tí mò ń ṣe mọ́ ni? Mohbad, kí ló dé kẹ́ ẹ? Jamiu Àbáyọ̀mí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online TV.